Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Sórí ẹ̀yin ọkùnrin, ẹ rí i pé mo jẹ́ nìkan tó yẹ pé mi ò mọ̀ bóyá àwọn kan ń sunkún, mi ò care. Ibi tí mò ń lọ ni mò ń lọ. Ẹ rí i pé mo wà dogged gan, ẹ bá kí kò kàn mí. Ìwọ ọkùnrin, sórí tó bá fi ara ẹ sílẹ̀ kí obìnrin kan pa ẹ́, ayé ẹ máa bàjẹ́ ni. Kò sóbìnrin kan tó fẹ́ràn yín o. Àwọn obìnrin tó fẹ́ràn yín, àwọn generation, àwọn ayé àwọn ìyá wa, àwọn ìyá Bello, àwọn ìyàwó ọ̀gá Bello, àwọn ìyá Rainbow, àwọn obìnrin generation yìí, wọn ò fẹ́ràn yín, ara wọn náà fẹ́ràn. Má tanra ẹ. Tẹ bá lọ wo comment section nìkan tí mo drop, àwọn olórí burúkú obìnrin má ṣàǹfààní, wọ́n ń sọ ní orí comment section yẹn pé kí lèmi fẹ́ gbà nínú nǹkan tí mo drop. Nígbà tó ti di pé voice note ọkọ ọmọbìnrin yẹn ni mo drop, ló ti di pé kí ni mo fẹ́ gbà ń bẹ̀. Ìgbà tọ́mọ yẹn sunkún wá sórí social media, tó ń bú, tó ń ṣẹnu pépépé fáwọn family ọkọ ẹ̀, ẹ rí pé kí ló fẹ́ gbà ń bẹ̀. Nígbà tí mo ti gbé, ayé yín ti bàjẹ́ sẹ́. Àní ọkùnrin tó bá fi ara ẹ̀ lẹ̀ fún yín, ọkùnrin tó bá fi ara ẹ̀ lẹ̀ fún yín, tó bá rò pé ẹ nífẹ̀ẹ́, tí ò bá mọ̀ pé ìfẹ́ tá ẹ fẹ́ dìyẹ tí obìnrin fẹ́ ọkùnrin lé ayé ìsín kò dénú, wọ́n ń bọ yín bí ẹdìyẹ gólóbà tó máa padà pàjẹ́ ní. Ọkùnrin kan tó bá fi ìpò obìnrin kan fẹ́ràn òun ní this time and age, ẹ rí pé ẹ máa lé ẹ fẹ́ràn ọkùnrin, ẹ lè fẹ́ni tí ò lówó lọ́wọ́. Èyí tó bá lówó lọ́wọ́, tó bá kú ọjọ́ kan tó máa mú ìyàwó mi lẹ́yìn, ẹ máì láti pàdánù torí owó ọwọ́ ẹ̀ lẹ́wà after. Kò sí nǹkan kan ẹ nífẹ̀ẹ́ kankan sọkùnrin kankan. Ẹ wòye tó ń ṣẹlẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ẹ rí ǹjẹ́ yín rí chemistry lára wọn? Kò sí chemistry kankan bẹ́ẹ̀. Owó yẹn ni. Tó bá fi ara ẹ lẹ̀, tó bá jẹ́ kí obìnrin kan pa ẹ́ dànù, ayé ẹ máa bàjẹ́ ni. Ẹ lọ wo nǹkan táwọn obìnrin sọ lórí comment section nígbà tó ti di pé mo gbé voice note ọmọkùnrin yẹn síta. Ẹ wá ń sọ fún mi pé kí ni mo fẹ́ gbà ń bí. Aláyé yín ti bàjẹ́, mi ìfẹ́ ru yín lórí platform mi. Ẹ ń bi mí pé kí ni mo fẹ́ gbà ń bẹ̀. Tẹ rí pé wọ́n gbé àwọn family ọmọ yẹn síta, gbogbo èèyàn ti ń ṣépè fún wọn. Ẹ ì tí ì rí nǹkan kan o. Mo wá gbé voice note síta, ẹ ní kí ni mo fẹ́ gbà ń bẹ̀. Wèrè kan tiẹ̀ tún sọ pé kí ni evidence tí mo ẹ ìkan ní bóyá wọ́n doctor. Ṣé voice note yẹn dàbí voice note wọ́n doctor? Ṣé voice note yẹn dàbí voice note wọ́n doctor? Èèyàn kan béèrè pé iṣẹ́ wo lọmọ yẹn ṣe. Mo mọṣẹ́ tó ń ṣe, wọ́n sọ iṣẹ́ tó ń ṣe fún mi, ìyàwó ẹ̀ dẹ̀ mọṣẹ́ tó ń ṣe. Ẹ wá ń bi mí pé ẹ voice note yẹn they can, ṣé voice note yẹn dàbí nǹkan tó doctor? Ẹ wá ní kí n find, kí lẹ tún fẹ́ find out láàárín àwọn méjèèjì? Alẹ́ orí ẹ̀yin obìnrin mi ti bu aláburú, àfẹ́ràn yín. Òótọ́ ni mo sọ, mo tún kára mi mọ. Ìta máa jẹ là ń wá. Nǹkan tẹ́ ẹ ní tẹ́ ẹ fẹ́ fún wa la fẹ́. Kò sí fẹ́ kankan ní ayé ìgbà yìí o. Ayé àtijọ́ tí ọkọ àwọn obìnrin bá kú, àwọn obìnrin yẹn níbi tó bá fẹ́ràn ọkọ wọn dé, wọn ò kí ń fẹ́ fi family ọkọ wọn lẹ̀. Inú wọn máa ń dùn pé kí wọ́n ṣú wọn lópò ni. Ní ayé àwọn màmá wa, inú wọn máa ń dùn pé kí wọ́n ṣú àwọn lópò sínú family yẹn because wọn ò fẹ́ kúrò ńbẹ̀, wọn ò fẹ́ lọ. Ìsìn tó bá fi opó ṣúpó lu obìnrin kan, ṣé obìnrin tẹ́ pé òun ló, ọ̀pọ̀lọpọ̀ tó tẹ́ pé àwọn ló pa ọkọ wọn kí wọ́n lè jogún, kí wọ́n lè gbẹ́sẹ̀ lé nǹkan, ló máa ní o fẹ́ ṣú wọn lópó? Wọn ò lè ṣúpó. Ayé ìgbà yẹn nífẹ̀ẹ́ kan wà sọkùnrin. Ìfẹ́ tó wà fún yín sìn kò dénú. Ntẹ́ ẹ ní ni tó o bá fi ara ẹ lẹ̀, àwọn boundaries kan wà tó o tiẹ̀ gbúdọ̀ sórí. Ayé ìgbà tí wọ́n ń fi inú wọn obìnrin, Ayé ìgbà tí wọ́n ń fi inú wọn obìnrin, ayé ìgbà tí àwọn ọkọ wọn, àwọn ìyá wọn máa ń gbé ẹbọ nítorí ọkọ wọn pé kí ọkọ wọn lè lu àlùyọ, kó lu àlùyọ, kó là, kó lu, tó jẹ́ pé wọn ò ní wò pé bí ọkọ wọn bímọ síta, wọn ò ní wò bí ọkọ wọn fẹ́ yàwó mi, àwọn náà máa tún lọ tọrọ ìyàwó wá fọ́kọ wọn, wọ́n máa gbé ẹbọ níwòwò fọ́kọ wọn kọ́kọ wọn lè lu àlùyọ. Ayé ìgbà yẹn ni obìnrin fẹ́ ọkùnrin. Ayé ìsìn, wọn máa gbé ọbọ kó o lè tètè kú ni, kí wọ́n lè jogún nǹkan tó o ní, kó o má bàa fẹ́ yàwó mi lé wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ayé ìgbà tí wọ́n ń gbé ẹbọ fún ọkùnrin ti kọjá. Ayé ìgbà tí àwọn màmá wa fẹ́ràn ọkọ wọn dénú ti kọjá. Tó o bá tanra ẹ nísìnyí, tó ayé ìgbà yẹn, o lè fi ọ̀rọ̀ lé ọkọ ẹ lọ́wọ́, àmì ọkọ á fìyà ọ̀rọ̀ léyàwó lọ́wọ́, ọkọ á lọ sójú ogun, ìyàwó máa jókòó nídìí fìtílà, á máa fẹ́ fìtílà kí fìtílà yẹn má bàa kú, kọ́kọ́ òun lè rìn kó lè ràrìnyè. Bó o bá lọ sójú ogun tó tan fìtílà sílẹ̀ ìsìn, kó tó jagun tán, wàá jagun tán, ìyàwó á tún pa fìtílà yẹn kó má bàa mórí délé, nítorí nǹkan tó ní sílẹ̀ wọ́n fẹ́ jogún ẹ̀.
Torí wọ́n ti mọ̀ wípé tó bá padà dé ní ogun tó padà dé yẹn, obìnrin máa pọ̀ fún ẹ, torí obìnrin máa like irú nǹkan báyìí, wọ́n á tètè yanjú ẹ. Àwọn náà máa ṣe fìtílà kó wí ní ogun, àwọn náà ní jẹ́ kó délé láti wọ́n á pa fìtílà. Ọ̀nà àti pa ẹ́ ni. Ayé àtijọ́ làwọn ìyá wa náà ń dúró sí di fìtílà, náà ń dúró sí di fìtílà wípé kí iná fìtílà má kú, kí ọkọ wọn lè yè. Ayé ìsín, kó má lówó lọ́wọ́ ni. Tó o bá lówó lọ́wọ́, wọn á paná fìtílà torí wọn ò fẹ́ kó móbìnrin mi. Ayé ìgbà yẹn, àwọn ìyá wa ń fóbìnrin fún àwọn ọkọ wọn ni. Ẹ gbọ́ nǹkan tí àwọn obìnrin sọ lórí comment section, torí pé wọn ò fẹ́ràn yín. Mo sọ fún yín, tó bá fẹ́ràn yín, ó yẹ kí ara òun lọ́pọ̀lọpọ̀ ọmọ wọn ò ṣe kí ń làlùyọ náà, kí ń ṣe oríire lọmọ wọn ṣe máa ń ṣe orí burúkú. Òun làwọn ọmọ wọn ò ké kí ń bẹ́gbẹ́ tọ́gbà mu. Otherwise, ẹ wọ́n gbé family yẹn wá sórí social media. Mo wá gbé voice note ọkùnrin wá sórí social media kó tó kú, tó ń sọ, tó fi ránṣẹ́ sáwọn family ẹ̀, tó ń bá ọ̀rẹ́ ẹ̀ discuss. Ẹ gbọ́ tó ń nǹkan ẹnìkan sọ ní lábẹ́ ẹ̀bẹ̀ yẹn pé ọkùnrin yẹn, ọmọ yẹn ń béèyàn kan sọ̀rọ̀ yẹn ni. Ẹ̀yin kan wá ń sọ pé kí ni mo fẹ́ gbà nú ẹ̀? Ayé yín ti bàjẹ́. Tó bá jẹ́ pé obìnrin kan náà gbé wá against pé ọkùnrin kan ló ń sọ̀rọ̀ against obìnrin kan tó ti kú, olórí burúkú gbogbo yín lẹ máa ṣáná sí kíní, lẹ máa ṣépè fọkùnrin yẹn. Ẹ wá ń bi mí pé kí ni mo fẹ́ gbà ń bẹ̀. Ọkùnrin, mo ń sọ fún yín pé níra ẹ. Tó o bá níra ẹ, tó bá lọ olóbìnrin kan, Ọlọ́run má jẹ́ kó tètè kú. Ayé ìsìn wọn ń fi àṣírí pamọ́ sí ìyàwó lọ́wọ́ mọ́. Ayé ìfàṣírí pamọ́ ó ti lọ. Tó bá ní 10 kọ́bọ̀ ìfà, tó bá lówó tá ò rírú ẹ̀ rí, tètè ya fẹ́ yàwó mi kí kó bá lè mọ̀ pé wọ́n nìkan kọ́ ló, òun nìkan kọ́ ló ní. Tó o bá lọ, tó bá pa ẹ́, wọ́n á jọ máa jà sí ajá sọ́wọ́ ẹnìkan. Ayé ìsí òun ṣayé ibi tó ti ń fi registry ṣeré pẹ̀lú obìnrin mọ́. I'm telling you the truth. Torí registry yẹn bẹ́ni tó kó bọ́wọ́ bọ́wọ́ sínú ọwọ́ ẹni, sínú okó rẹ̀, sínú àdánwò, sínú àgbákò, sínú wàhálà. Ayé ìsí òun ṣayé registry pẹ̀lú àwọn ọmọ obìnrin ìsìn mọ́. That is the truth. Àwọn bàbá wa ò ṣe registry, àwọn ìyá wa ò ṣe registry, wọ́n dẹ̀ lo àlùyọ, wọ́n jókòó sílé ọkọ. Ẹ lọ bèrè lọ́wọ́ ìyá Rainbow bóyá wọ́n ṣe registry fún. Ẹ lọ bèrè lọ́wọ́ ìyàwó ọ̀gá Bello bóyá ó ṣe registry. Wọ́n dẹ̀ fún àwọn ọkọ wọn ní ìfọ̀kànbalẹ̀. Registry sí registry ẹ̀mí gbóná ni. Registry sí registry tọwọ́ bọ ṣọ ni. Registry sí registry agolo ni. Obìnrin tó bá ń gbèrò registry fún ẹ nísìnyí, kó mọ̀ wípé ẹ òun kì í ṣe registry pẹ̀lú olóṣì. Olówó tó ní property náà ń ṣe registry fún. Registry sí registry tó máa fi kó ọwọ́ ẹ̀ bọ ṣọ̀lọ̀ ni. Registry sí registry tó máa tètè fi pa ẹ́ ni. Nítorí tó bá ti acquire property dé stage kan tó ń rí pé o ò gbélẹ̀, wọ́n á yanjú ẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ìjọ tó bá ti ṣe registry sí ni kò mọ̀ pé ó ti palẹ̀ mọ́ ikú ẹ sílẹ̀, ó ti palẹ̀ mọ́ downfall ẹ sílẹ̀, ó ti palẹ̀ mọ́ wàhálà sílẹ̀ fúnra ẹ. Ayé ìgbà tó ń ṣe registry, ayé tí àwọn obìnrin sì lẹ́mìí Ọlọ́run nù ni. Àwọn obìnrin tó wà níta ń sìn, wọn ò ní ẹ̀mí Ọlọ́run nínú, wọn ò bẹ̀rù Ọlọ́run, wọn ò ní kílẹ̀ má ṣú láìlà, wọn ò ní kí ilẹ̀ má ṣú láìlà. Bó o bá lọ kóra ẹ bọṣọ, tó o bá sọ pé mo finú tọ́, bó o bá lọ́rọ̀ mẹ́ta nísìn, kò sọ̀rọ̀ ọ̀rọ̀ wèrè tó ń wàásù fún yín pé my wife must know everything. Not everything your wife must know about you these days and time. Not everything. Bóyá ayé àwọn Jùmọ̀bí Adégbẹ̀san, ayé àwọn Richard Mofẹ́dámijọ́, ẹ̀rí bí ọkùnrin yẹn ṣe ń grow even pẹ̀lú age ẹ̀. Ayé generation yìí, obìnrin ready láti bá yí ẹ jẹ́, láti pa ẹ́. Wọn ò nífẹ̀ẹ́ yín dénú. Nǹkan tó máa jẹ náà nífẹ̀ẹ́, nǹkan tẹ ní náà nífẹ̀ẹ́. Gáskíánì, ẹ lọ ṣe show fún mi lórí TikTok. Mi ò rí yín, mi ò rí yín. Ẹ rí tí mo ṣe ń mi ò rí yín. Ẹ rí pé tí n bá ti drop iṣẹ́ mi báyìí, ó ń lọ viral ni, torí mi ò rí yín. I refuse to be distracted. I refuse to change. I refuse to succumb to your threats, to your manipulation, to your bullying. Kò touch me. Mi ò rí yín. I will continue to say the truth and I will continue to set men free. Tó o bá ti ṣe registry, ayé tó wà yìí, ayé ẹ ti bàjẹ́ ni. O mọ̀ pé o fẹ́ bà ayé ara ẹ jẹ́. Kàápàápàá àwọn tó lè ṣe registry pẹ̀lú lẹni tó jáde láti inú ilé olówó tí ìwọ náà dẹ̀ lówó. Tó bá lọ ṣe registry pẹ̀lú ọmọ tálíkà gẹ́gẹ́ bí olówó, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Tó bá lọ ṣe registry pẹ̀lú ọmọ àtàpátá dìde tí wọ́n dẹ̀ ní nǹkan, ó ti ṣorí burúkú. Tí àwọn irú Ọ̀tẹ́dọ́lá, Àti ọmọ Tinubu, irú Ọ̀tẹ́dọ́lá àti bíábí Wizkid, tó bá ṣe registry, oníkálukú ló lówó tiẹ̀. Ẹ ti mọ̀ pé kò sí pé kínní bọ́ ọmọ olówó kan tó lọ ṣe registry pẹ̀lú ọmọ olòṣì lọ́kùnrin, ayé ọkùnrin yẹn máa bàjẹ́ ni. Ó máa padà jẹ ká ní, ó máa padà jẹ ká ní. Tó bá dẹ̀ ní owó, ẹni ẹ̀yin tẹ́ ń fẹ́ àwọn obìnrin ìsín, tógun tógun ni. Jésù ò ràn, Jésù ò ràn ọ̀rọ̀ wọn lọ́wọ́ yìí, torí aláàánú ni Jésù. Jésù ò ràn ọ̀rọ̀ wọn. Jésù máa dé, ó máa lọ bí ẹni lọ jagun jagun ni, tó pé tó bá gbé síwájú ẹ báyìí, wàá kọ̀ rí nǹkan tó ń rìn lórí abọ́. Wọ́n bá fẹ́ fún ẹ ní oògùn ìfẹ́ jẹ, ó máa jagun ni. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á máa lọ̀gò mọ́ oúnjẹ fún yín. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ máa jẹ ẹ̀jẹ̀ nínú oúnjẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n á gbègbè kúpé lé yín lọ jẹ in the name of oògùn ìfẹ́. So tó bá lọ fẹ́ yàwó sìn, kó lọ togun-togun ni. Ogun ogun togun togun ní togun togun. Jésù ò rọ̀ràn ìgbéyàwó sìn. Àìjẹ́ bẹ́ẹ̀, jókòó ara ẹ̀, kó máa bímọ, kó dẹ̀ máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó yẹn tán láwọn ò fẹ́ yàwó sílé. Àwọn mú mọ àwọn kan, wọ́n ní ìyàwó wọn ò bá wọn gbé, torí pé tí ìyàwó wọn bá bá wọn gbé, omi á ti tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. Olórí burúkú làwọn obìnrin tó pọ̀ ń tà sí. Kò sóbìnrin tó fẹ́ràn ẹ. Mo sọ fún ẹ, tó bá jẹ́ pé wọ́n fẹ́ràn yín, ẹ rí wọn. Ẹ kúkú gbọ́ táwọn ìyá wa kan wá sọ pé ẹ ń láti máa gbọ́ bùkátà wọn, kẹ́ ẹ máa wọṣọ wọn. Nǹkan tó wà áfítà nìyẹn, kẹ́ ẹ máa raṣọ fún wọn. Wọ́n jókòó níjókòó pé ẹ̀yin lẹ́ ń láti máa gbọ́ bùkátà wọn. Ò ní fólòṣì, wọn ò ní fákùṣẹ́. Olówó náà ń wá, kò dẹ̀ sí nǹkan kan, kò sífẹ̀ẹ́ kankan bẹ́ẹ̀. Ntọ́ máa gbà lọ́wọ́ ẹ nífẹ̀ẹ́. Kò ya jẹ́ kó orí ẹ pé. Àìjẹ́ bẹ́ẹ̀, lọ wo comment section. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ọkùnrin tí wọ́n ti gbé àwọn bàbá ìyàwó wá, oníkálukú ti ṣépè, ẹ ti sọ oríṣiríṣi. Ẹ tí rí nǹkan kan o, ẹ tí rí anything. Tẹ́ bá gbọ́ tip of the kìíní kan iceberg ni mo gbé jáde fún yẹn. You have not seen anything yet. Ẹ wá, mo wá gbé kinní yẹn jáde. Ẹ wá, ẹ̀yin obìnrin kọ̀ọ̀kan tún wá ń bi mí pé kí ni mo fẹ́ gain from this? Orí yín ti gbogbo ẹ̀yin tẹ́ sọ yẹn, ọmọ yín máa ríru yìí tí ọmọ yẹn rí tó fi jẹ́ pé Ọlọ́run, ọmọ yín máa kó sí irú àdánwò yẹn láyé yín. Gbogbo ẹ̀yin tẹ́ béèrè question yẹn lórí show yẹn, ọmọ yín máa kó sírú àdánwò yẹn. Ní tó bá ọmọ tó kù yẹn, òun ló máa bá ọmọ yín ọkùnrin. Ẹlẹ́ wicked, ìkà ni yín, ìkà ni yín. Àdánwò tí àwọn family yẹn tó ń go through sí, ọmọ yín ọkùnrin máa ṣalábàápé àdánwò yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sọ lórí comment section wípé kí ni mo fẹ́ gain níbẹ̀, ọmọ yín máa ṣalábàápín àti irú àdánwò yẹn, á ṣe kòńgẹ́ yẹn nínú ìrìn àjò ayé ẹ̀. Ẹ̀ lẹ́ burú. Kí làwọn ọkùnrin gbà lọ́wọ́ yín gan? Kí ni wọ́n ṣe fún yín? Èmi bímọ ọkùnrin, ó dẹ̀ ń ta mí la. Kí làwọn ọmọkùnrin ṣe fún yín? Kí náà ṣe? Kí náà gbà lọ́wọ́ yín? Kí ló gbà lọ́wọ́ yín? Kí náà fi ṣe yín? Ọjà wo náà rà lọ́wọ́ yín tí wọ́n ò sanwó? Tábà máa sọ ẹni kí wọ́n sọ, ṣé Ọlọ́run gender, ṣé gender wà nínú bùkátà ni? Ṣé gender wà nínú owó ni? Àbí nígbà tí wọ́n dá owó, wọ́n wá kọ ọkùnrin rèé o? Ṣé gender wà nínú owó ni? Àbí ẹpọ̀n abẹ́ wọn ló mì pé wọ́n fi jẹ́ owó? Ṣé kò ń ṣe bí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ń damira làwọn náà ń damira ni? Inú òbò náà ti jáde, inú òbò lẹ ti jáde. Kí ló fa wàhálà yìí gan? Kí ni gbogbo bùkátà wàhálà orí burúkú tẹ́ fẹ́ kó àwọn people yìí sí gan? Ẹ dẹ̀ ṣe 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 ṣe, ẹ ṣe débi pé ẹ máa gbẹ̀mí wọn. Ẹ ṣe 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 ṣe, ẹ ṣe débi pé ẹ máa fìtìná tì wọn. Ẹ dẹ̀ tí wàá máa play victim. Ọlọ́run ló máa bá ti yín jẹ́. Ẹ tí wàá máa play victim. Èmi ò ní bá yín sùn kí n kọrí síbì kan náà. Mo sọ fún yín pé mo yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ yín ní gbogbo ọ̀nà. I'm not evil. Gbogbo nǹkan tí mo bá ṣe pátápátá against ọkùnrin, Ọlọ́run jẹ́ kí n jẹ́ lórí àwọn ọmọ mi ọkùnrin. Gbogbo nǹkan tí n bá ṣe against obìnrin, jẹ́ kí n jẹ́ lórí àwọn ọmọ mi obìnrin. Ẹ̀yin ò ṣe kò ń ṣèpè tiyín àti ọ̀rọ̀ tiyín tẹ̀yin bá ń sọ lórí social media pé ẹ yèbó bímọ obìnrin, yèbó bímọ ọkùnrin, ìyẹn kọ́ ló ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ fèmí. I work with the spirit of God in me. Mo dẹ̀ ní conscience. I'm not evil.
And that is what ẹ pé ẹ tí lè méyàn kan mọ́ mi báyìí wípé mo jọ ọ̀rẹ́. Mi ò ń ṣọ̀rẹ́. Mo ní acquaintances tó pọ̀, bọ́ mi ò kì í ṣọ̀rẹ́. Mi ò ó máa kò easy kéèyàn wọ̀ mí lára. Ibi tí mo wà yìí, inú ilé tí mo wà yìí, èèyàn kan àbẹ́yàn méjì ló mọ ibi tí mò ń gbé. I'm telling you, ibi tí mo ti jáde, tí mo lọ tẹ́lẹ̀, yàtọ̀ sígbà ya birthday mi, ẹ lè sọ pé bíyàn kan kọlẹ̀kùn mi rí pé lágbájá, mò ń wá ìyá yín wálé. Kò ṣẹlẹ̀ rí. Ibi tí mo wà, mo ti lọ ọdún 2, kò ṣẹlẹ̀ rí kankankan, "I'm looking for your mom." Kò ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Mi ò mo mọ̀ pé ẹ burú. Mi tí ẹ lè lóbìnrin lọ́rẹ̀ẹ́, acquaintances náà lè máa jẹ́. I will not allow you to get close to me. Ẹ burú, èṣù ni wá, èṣù orí burúkú ni wá, èṣù ni wá. Wọ́n bá rẹ́rìn sí ẹ, lọ wo behind ẹ̀rín yẹn. Wọ́n bá ṣe pé kínní, lọ wo behind yẹn. Mo mọ̀ pé àwọn kan wà tó dá díẹ̀díẹ̀ àpọ̀. Otherwise, ẹ ló ń sọ lórí comment section wípé kí ni mo fẹ́ gbà nídìí ẹ̀. Ẹ béèrè lọ́wọ́ obìnrin tó ń bú bàbá ọkọ ẹ̀, tó ń fa bàbá ọkọ ẹ̀ fa wàhálà, pé kí ló fẹ́ gbà nídìí ẹ̀, pé ṣèbọ́kọ ẹ̀ ṣẹ̀kú ní Monday ni. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni pé mo ti mọ̀, èmi ò ní kọrí síbì kan. Gbogbo yín bú mi, ẹ ṣe ọkọ ẹ ti kú rí ni, kíní kan kíní kan. Ẹ béèrè. So ẹ máa ń dúró kọ́kọ́ yín kú kẹ́ lè ṣe nǹkan. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin olórí burúkú kan tẹ́ ẹ wáyé wá sin obìnrin kú, tẹ́ ẹ fẹ́ wà responsible. Mi ní kẹ́ má wà responsible o. Richard mo fẹ́ dá mi jọ́ lọ sọ lórí kíní platform Murayo pé òun gba 100 million check òun fún Jùmọ̀bí. Ó bá lọ ṣe bẹ́ẹ̀ nísìn, Jùmọ̀bí òun ṣe lébi, ebi ò pa Jùmọ̀bí. Richard mo fẹ́ bá mi jọ, ó bá ṣẹ́ lọ́wọ́ Jùmọ̀bí ni. Big girl ní Jùmọ̀bí kó tó fẹ́ Jùmọ̀bí. So irú àwọn owó yẹn ò lè jọ Jùmọ̀bí lójú. Bó o bá lọ gba check òfò kan tó gbé lóbìnrin lọ́wọ́, á sọ fún ẹ pé ó ti sọnù. Kàkà tó máa fi declare ara assassin fún ẹ pé kó wọ́n wá pa ẹ́, torí ó fẹ́ fi owó yẹn, ó fẹ́ kọ́lé fáwọn òbí, ó fẹ́ kọ́lé fúnra ẹ̀. Àwọn sórí àwọn set Jùmọ̀bí Adégbẹ̀sán kọ̀ọ̀kan yẹn, àwọn ọkọ wọn lè fowó bá wọn ṣeré. Kò ń ṣàwọn ọmọ ìsìn ló máa ní o gba check, ó gbé fúyàwó lọ́wọ́, ìyàwó mọ iye tó ní nínú account, ìyàwó mọ bóyá ṣe ń wọlé, kó mọ̀ pé bó ṣe ń mọ bó ṣe owó ṣe ń wọlé yẹn, ikú ẹ ló ń dig grave ẹ ni, ó ń dig ikú ẹ lẹ̀. Ó ń dig grave ẹ lẹ̀ ni pé ẹ mo gba check, mo gbé léyàwó lọ́wọ́, ìyàwó mọ bówó ṣe ń wọlé. Kò ń ṣàwọn tó wà ń tà ń sìn. Ẹ mọ ọdún tí Jùmọ̀bí àti Richard ti fẹ́ra wọn, ẹ mọ ibi tó ti ń bọ̀ àti àwọn míì. Kò ń ṣe àwọn tó wà ń tà ń sìn ló máa bá play irú game yẹn. Tó bá play game yẹn pẹ̀lú àwọn obìnrin tó wà ń tà, obìnrin tó wà ń tà sí ò fẹ́ràn ẹ̀, in tó ní wọ́n fẹ́ràn. Obìnrin tó wà ń tà ń sìn, even obìnrin category àwọn Eedris Abdulkareem, ìyàwó ẹ̀ ló donate kidney. Mélòó nínú yín ló lè donate kidney fọ́kọ ẹ̀ ń sìn? Mélòó nínú yín? Ìyàwó ẹ̀ ló donate kidney fún. Mélòó nínú yín ló lè donate kidney fọ́kọ ẹ̀? Mélòó nínú yín? Ìyàwó agbẹ́bọ fáwọn ọkọ wọn. Mélòó nínú yín ló lè gbé ẹbọ nísìn? In tí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin jẹ́ tó ń jẹ́ nísìn ni wípé kò bá wọn tọ́mọ. Má tanra ẹ. Àwọn obìnrin tó ń lọ́lé ọkọ ń sìn, ọmọ náà lọ ń bí. Wọn ò fẹ́ràn ẹ. Tí ó bá fẹ́ràn ẹ, ẹ wo Rachel ẹni tó ń fẹ́ akúṣẹ̀ àti Rachel ẹni tó ń fẹ́ olówó. Gbogbo wọn, owó, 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 owó ni. Wọ́n dẹ̀ ready láti gbẹ̀mí ẹ nítorí owó. Tó o bá jẹ́ kí orí ẹ pé lọ́kùnrin, tó o bá jẹ́ kí orí ẹ pé, tó bá ti wà nínú sàárè, nínú kòtò, tọ́lọ́run bá fún ẹ ní ẹ̀mí láti lè rántí, láti lè rí rẹ, wàá máa rántí wípé wọ́n sọ fún ẹ. Àwọn kan ò rí ọ̀nà sọ fún wọn. Kò sóbìnrin kankan níta mọ́, kò sí. Gbogbo gíní kan ìyá marry today, irọ́ ló bá dé, irọ́ ló bá dé. Ntí etí àwa yìí ń gbọ́, ntí àwa yìí ń rí, mo mọ̀ọ́mọ̀ má máa sọ pé tí má máa ṣe show yẹn, orí TikTok ni má ti máa ṣe. Ntí àwa yìí ń rí, ntí etí wa ń gbọ́. Ẹ rí pé mi ò bá yín sọ ẹ wọn kọ yín lọ jáde, ẹ gbọ́ wíníwíní, kò tí ì yá.
Kò tí ì yá mi tí n bá máa ṣe orí TikTok ni màá ti ṣe. Màá wá play voice note àwọn parents yẹn, màá wá play gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kẹ́yìn fúnra yín wá gbọ́ bóyá ẹ tọrọ rú ẹ̀ láyé yín. Ẹ̀yin olórí burúkú kan tẹ́pọ́ bá ti gbé first come first serve báyìí, ẹ máa pariwo ẹ. Àwọn wèrè kan tẹ̀ láwọn kan sọ pé ẹ Wàsíù fún mi ní Samsung, kí náà tẹ̀ ló fún mi ná. Ẹ mọ bó ṣe ń gba fóònù nílùú yìí ni. Mo ń dúró kí latest iPhone jáde ni ó ní mo fẹ́ gbà. Yẹ̀yẹ́ ni fóònù nílùú yìí, pure water ni wọ́n máa bẹ̀ẹ́ fún ẹni. Èmi Olúyinká, ẹ lọ bí Alhaji Wàsíù bóyá ńgbà tí mo lọ kí wọn àtàwọn ọmọ, bóyá mo jẹ wọ́n ní ₦1. ₦1 ni mo sọ. Èmi mo tún fún àwọn guard wọn lówó, àwọn kinní wọn, security wọn tí wọn wà ń ta. Èmi mo tún fún. Ẹ lọ bí wọn bóyá mo jẹ wọ́n ní ₦1 rí. Gbogbo ẹnu mo fi ń sọ, ìta mo ti ń sọ yìí, ₦1 mo tún lọ pẹ̀lú àwọn ọmọ mi ni. Ẹ bí wọn bóyá mo àwọn ọmọ mi jẹ wọ́n ní ₦1, bóyá mo gbà, bóyá wọ́n fún mi ní half naira tọmọtọmọ tí mo fi lọ. Èmi mo tún fáwọn gáàdì wọn tó wà ń ta lówó. Mo ń sòótọ́. Wọ́n ní Wàsíù ra fóònù fún mi, ó ṣe kíní. Èmi ti kúrò nínú gbogbo kíní, gbogbo rásmọ́gẹ̀ yẹn, mi ò ń ṣerú ẹ̀. Mo ti kúrò nínú gbogbo kíní. Èmi ò ń ṣe lébi. Àtẹ̀mísí o àti Ségò àti gbogbo wọn, wọn ò lè lélébi ni mí. Mi dẹ̀ kí ṣe tí mo máa pé fún wọn tó máa ní ẹ à àǹtí yẹn ló ń pè mí yẹn jàre, nǹkan ló fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi àǹtí mi. Mo ti kúrò, mi ò ń ṣerú ẹ̀. Sàkátà pàrà ni mo máa ń wẹ̀ yọ́kọ̀ọ̀kan ni. Ẹ lọ bí gbogbo wọn, mi ò ń ṣe lébi. Mo ti kúrò lẹ́ni tí wọn ò ní gbé kọ̀lẹ́ nítorí pé wọ́n fìpó fẹ́ béèrè nǹkan. Mi ń ṣerú ẹ̀, mi ń ṣerú ẹ̀. Tí bá ròótọ́ máa sọ níṣẹ́ pé èmi ti kọjá gbogbo, mo ti kọjá. Professional ni mí nílùú ìṣe ẹ̀. Mo dẹ̀ ń kàwé lọ, mi ò dúró. Tí n bá fẹ́ faṣẹ́, báwọn èèyàn ṣe ń faṣẹ́ nílùú yìí, ah, wọ́n máa ń fiṣẹ́ bẹ̀ mí nì. Ọlọ́run, wọ́n máa ń fiṣẹ́ bẹ̀ mí nì. Èmi máa ń sọ pé mi ò ṣe. Wọ́n á tún ní kí wá ṣe bank, máa ní mi ò ṣe. Ẹ bèrè ó ní mo ti ń sọ ní gbogbo gbàgede, mo ti ń sọ gbogbo ibi tí mo ti ṣiṣẹ́, tí mo ti níwèé ìlú ìbóyá mo ṣe báǹkì rí. Mi ò kí ń ṣe bank, mi ò ń ṣe extra, mi ò ń ṣe overtime. Ìbùkún Ọlọ́run ní mo ní làlá ìfìlà sí. Mo ní ayọ̀ ọkàn. Mo tútù sọ Alhaji Wàsíù, mi ìjẹ́ ń tẹ́ ń kọbọ̀ rí tọmọtọmọ mi. Mi kì í ṣe liability àti MCO àti Sego. Ẹ lọ bí wọ́n, mi ò ń ṣe liability fún wọn. Mi ò kì í ṣe alátẹnujẹ. Gbogbo bí tí n bá wà, máa ń fẹ́ káwọn èèyàn feel impact mi ni. Tó bá fún mi ní 10 kọ́bọ̀, mo ready láti fún ẹ ní nǹkan tó worth more than 10 kọ́bọ̀ yẹn. Mi ń ṣe alátẹnujẹ, mi ń ṣe lébi, mi ì dẹ̀ ń fòbò ta káìtì. Tí n bá sọ nǹkan mi, mo sọ ni, sàkátà pàrà ni. Ẹ lọ béèrè lọ́wọ́ mi, wọ́n ń dárúkọ wọn ó àbáyìí pé ṣé mo jàlájì ní ₦1 rí nígbà tèmi àtàwọn ọmọ mi lọ kí wọ́n, ṣé mo jẹ wọ́n ní ₦1? So tí èyí tí mo sọ, mo sọ tó ọ̀rọ̀ ni. Ẹni tó bá fẹ́ kú, go and die. I don't give a saucepan. I don't care. I do not care. Mo ti múra, mo ń wo time mi, máa wọṣẹ́ ní 9 o'clock. 20 minutes ní ilé mi síbi iṣẹ́ mi, so mo lè kúrò ní 8:30. Mo ti múra tán. Mi ò sí nínú category elébi, mi ò sí nínú ẹ̀. And that's why you saw what happened nígbà tó kọ́ àwọn ọmọ Ọ̀yọ́. Mo call Alhaji out ń bí, mi ò bú wọn, mo call wọn out. Èmi ò ń ṣe ẹni tó máa, it doesn't matter. Wọ́n lè rí mi lọ́la kọ́ ni wọ́n fẹ́ rí mi, wọ́n lè má gbé call tí n bá pè. I don't care, I don't care. Èmi ò ń ṣe ẹni tó fẹ́ gbé Naija. Ìlú yìí tí mo wà, ọmọ ìjọba ni mí. Àwọn iṣẹ́ kan wà tó bá ń ṣe ń bí, ọmọ ìjọba ni ẹ. Bóyá òun ṣiṣẹ́ pẹ̀lú NHS, òun ṣiṣẹ́ pẹ̀lú police, òun ṣiṣẹ́ pẹ̀lú ṣé post office kìíní kan, àwọn iṣẹ́ yẹn, ọmọ ìjọba ni. Àwọn iṣẹ́ ìjọba ni mò ń ṣe, iṣẹ́ tó wà pensionable, iṣẹ́ tí mi ò gbú mi ní jìyà títí máa fi wọlé Ọlọ́run sùn. Kódà kí n má ní ọmọ, mo ti ṣiṣẹ́ tó yẹ pé mo máa jẹun tí máa fi wọlé Ọlọ́run sùn, máa wọlé, mi ní ráre.
Nǹkan tí oníkálukú dẹ̀ téèyàn ń sá nìyẹn. Olọ́mọ ò lọ́mọ, mi ò lè jìyà nílùú ìmọ̀. So mi ò nídìí nǹkan kan lọ́wọ́ any fucking person. Tó bá fún mi, màá gbà, but mi ò wojú rẹ̀ èèyàn kankan, torí pé kò sí, mi ò fẹ́ gba contract, mi ò fẹ́ political appointment, mo ò lè ṣiṣẹ́. Ẹ bá fún mi nílé ní Nàìjíríà kẹ́ fi jet sí, mi ò rí ẹ́dí àti gbà. Mi ò lè survive láàrin yín nítorí ìwà yín, nítorí inú yín, nítorí ẹwà evil. Mi ò ready láti survive. Mi ò fẹ́ wá ibi tẹ́mi fẹ́ kú sí nì. Bí mo kú sí Nàìjíríà gan, mo fẹ́ kọ́ gbókùn mi wá bí wá sí. Mo ti ní life insurance to the tune of million ní tí wọ́n yọ nínú àkáǹtì mi every month, tẹ́ pé mo ò nídìí láti ṣe GoFundMe fún mi. Tí n bá kú, insurance mi máa cover ẹ̀. Mo ti ṣe gbogbo ẹ̀ sílẹ̀. Tí bá ti súnmọ́, tí bá ti pé 16 sí, máa lọ ṣe gbogbo èmi ní casket nǹkan kan, máa ṣe gbogbo ẹ̀ sílẹ̀. Èmi ò àwọn nǹkan tó jọ ẹ̀yin lójú yẹn kò jọ mí lójú. Ìjọ táwọn Nollywood ti ń wá bí ẹrí mi ń bẹ̀rì, mo máa ń mọ àwọn nǹkan tó máa ń wá bí ẹ ní rí mi. Kì í ṣègbéraga, mi ìfẹ́ wàhálà ni. I'm a peaceful person. Mi ì dẹ̀ fẹ́ wọ̀ sí. Mo tútù sọ gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ yẹn, bí wọ́n pé ṣé mo jẹ́ liability fún wọn. Ẹ bí wọ́n pé irú ọmọ wo lèmi jẹ́, irú obìnrin wo lèmi jẹ́, irú èèyàn wo lèmi jẹ́. Mo dárúkọ wọn, ẹ lọ bí wọ́n pé ṣé mi jẹ́ tó máa pé kọ́ tó máa ní ah irọ́ ìyẹn yẹn kẹ̀ máa béèrè. But even títí kọra igwe wo mo ṣe ń gbé mi rèé, wọ́n love mi dákú. Even àǹtí Rẹ̀mí Sùrùtù tí mo call out níjọ́ yẹn, wọ́n love me torí wọ́n mọ̀ pé mi ì ní jẹ́ tó máa fún lówó láti wá bà wọ́n jẹ́. Ìjọ tó ti ní wọ́n ń fún wọn lówó, wọn ò ní dọ́dọ̀ mi because mi ò wà greedy, mi ò wà greedy. So ò lè fún mi lówó láti destroy èèyàn. Mi ò fẹ́rù owó yẹn, so wọn ò ní dọ́dọ̀ mi. Mi ì wà greedy. So gbogbo wọn yẹn, títí kọra àwọn tí mo mọ̀ ní Nollywood, ẹ lọ bèrè mi lọ́wọ́ wọn bó ṣe máa gbé mi rèé. Mi ì ní pè wọ́n kọ́ máa gbé call mi. Ah, tó bá rí miss call mi, wọ́n máa pè mí padà. Bí mo ṣe ṣera mi ni. So kinní kan bàbá Wàsíù, ẹ lọ bí Alájì Wàsíù tí ń bá jẹ ní ₦1, yàtọ̀ sí pé mo lọ́lé wọn, wọ́n entertain wa. Ẹ lọ bí wọ́n, ẹ lọ bí MC kẹbi Sego tèmi bá jẹ́ liability fún wọn, àbí kẹ lọ bí wọ́n tí n bá rìnrìn ìrìn rábàràdà, ìrìn ranù pé ọmọ oníṣe kìíní kan, èmi Olúyinká. So nítorí ẹ̀mí ṣe kí n da yín lóhùn tẹ́ bá ń sunkún, ní ń da yín lóhùn. Ọlọ́run, ọ̀rọ̀ yín ò move me. Ẹni tó gbé yẹn wá fún mi lánàá ọgbọ́n, ẹsẹ̀kẹsẹ̀ ni mo block ẹ̀. Mo kọ́kọ́ sọ fún pé ẹ má bínú o, mi like irú nǹkan tó gbé wá. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo block bọ̀dá yẹn. I'm not into that kind, but mo kàn fẹ́ sọ fún yín torí ẹ̀ mo ṣe lè ṣàgbàǹgbà ṣiṣẹ́ mi pé kò sóbìnrin tó fẹ́ràn ọkùnrin mọ́. Àwọn ayé àwọn ìyá rainbow lọkùnrin, obìnrin ti fẹ́ràn ọkùnrin. Wọn ò fẹ́ràn ẹ̀, ìwọ ni kò fẹ́ràn ara ẹ̀. Má fi tó bá ń gbọ́, má finú wénú kó má jẹ́wọ́. Obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Sórí àwọn ìyàwó tẹ́ ẹ ní, ọmọ làwọn fi fẹ́ yín, ẹ̀yin náà fọmọ fẹ́ wọn. Ẹ káàárọ̀.